G, they call me Desperate Rapper. Èmi ni rapper challenge tó lóun resign, tó ní ṣe artist ló fi tòun kóun máa design. Ó lọ́mọ IG yẹn kò ṣe challenge, àfi rapper tó fẹ́ kú nìkan ni kó lọ arrange. Ẹ dẹ̀ máa wo ẹ̀rù mi máa ń bá mi, ìgbà mi máa wòra mi títí ṣé mo kí ṣàbà mi. Pẹ̀lọpẹ́ Amzi Ladi Lazi tí wọ́n já mi. Àwọn ló wà lẹ́yìn mi títí tí Jésù fi gbà mí. I am talented, that's why my flow show guaranteed. NG Baba, you are wanted for their show, them Sam invited. Those I confess warranted, my flow so sophisticated. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ tálákà yàtọ̀ sọlọ́rọ̀. Adéni Zahinde tó fi jọba ṣakọsírọ̀. Ẹ mọ̀ mí látànà kó tó dé ni mo fọ́fọ́rọ̀. Ẹni bá dá lójú bọ́ sí gbangba mo fẹ́ kọ̀rọ̀. Ẹ wà ní street show street star ẹnu gbọ́rọ̀. See, I came this world like a prophet to show you the way. If you misbehave, I'm also there to take you away. Ṣara sáwọn ọmọ ó sálé àwọn run away. Fuck those idea without money, your grave is suck away. See, tí bá di flow yìí tẹ́ bá appreciate mi ẹ̀ fọ́nbù. Mo wà nínú ilé mi, mo scan gbé mi, mo dẹ̀ ń gọ́bù. Ìgbà tó sú mi, mo nojú mi, mo tún lo gọ́bù. Kò tó 5 minutes, mo wọnú ìwé, mo dẹ̀ ń rí dọ́bù. Sí, ọkọ mi wálé wá gbọmọ. Mo lè má ló mọ́ o. Mo lè flex, mo lè ṣe ọmọ, but mo lè bá wọn join gbọmọgbọmọ.